Oní $600 yẹn ní èmù pé wọ́n máa dá $500 padà fún mi, wọ́n dẹ̀ tún máa fún mi ní $500 fún investment, so máa jẹ́ $1,000 tí màá withdraw. Ọmọ, owó yẹn ò jáde o. App yẹn sì ń ṣiṣẹ́ normal, but wọ́n jẹ́ káwọn èèyàn withdraw mọ́. Withdrawal yẹn processing ló ń kọ, kò complete mọ́. So gbogbo àwọn èèyàn tó mo tún wá lọ mú àwọn èèyàn wọlé ní time tó ń ṣe promo yẹn, àwọn èèyàn ti threaten mi bí báyìí wo bóyá àwọn padà máa sábọ̀ ń Kòròdú ni. Mo ti ẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe, almost be 900 plus, 900 plus lówó mi tó wà ń bẹ̀ báyìí, àtowó lówó àtowó mi tí mo fi kún, àtowó lówó tí mo yá pé màá gbà jáde in a week ló wà ń bẹ̀ báyìí. Àwọn èèyàn dẹ̀ ń threaten àwọn èèyàn tí mo pè wọlé náà, oní $300, oní $90, oní 600.
Ọlọ́run wọlá Mẹ́kà tá a wà yìí, Ọlọ́run wọlá Kaaba, Ọlọ́run jẹ́ kí CBEX mọ́ lọ sókè sí i, má jẹ́ kó tí ì lànà nísìn, má jẹ́ kó tí ì paná, jẹ́ kí gbogbo àwa táwa ń bẹ̀ ká rí nǹkan ṣe, ká lè tọ́ka sí pé a ṣe dáadáa. Ọlọ́run, Ọlọ́run ọbẹ̀ ẹ̀bẹ̀ ní ọ̀, jẹ́ ká sì máa rí òun ni a fi ń rí ọrọ̀ ajé ṣe, tá a fi ń rí gbogbo nǹkan ṣe, táyé fi ń pọ́n wálé. Ọlọ́run má jẹ́ ó tí ì lọ báyìí, Ọlọ́run bá ṣàánú wọn, má jẹ́ ó tí ì lọ, má jẹ́ ó paná báyìí. Ọlọ́run, ìwọ lọba tí ó máa ń ṣe nǹkan tó gbé wá lásìkò tí ìlú le, lásìkò tí ara wa dẹ ògbèrè. Ọlọ́run jágó máa dẹ̀ wá lọ ni, jágó máa dẹ̀ wá lọ ni, má jẹ́ àkábàámọ̀ pa àṣìṣe. Ọlá mọ́ṣálá ọlá kọ́ta ilá bílá.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Gbogbo yẹn lọ́wọ́ CBEX yín, ogun ti dé. Wọ́n ti kó owó tó wà ní CBEX lọ́wọ́, ti kù zero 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 kọ́bọ̀. Àti dáràn. Owó mi ti di 00.1 nínú CBEX. Mo dáràn. 00.1 inside my CBEX kẹ̀, 00.1 kẹ̀, Ọlọ́run. Oh my God. Ọlọ́run ọba ti CBEX jẹ́ ni o. Ẹni tó kọ́ mi CBEX, Bọ́lájí, màá wọ ìyá rẹ̀, ó wà sáùtì Bọ́lájí, màá wá ìyá ẹ̀ rí o. Yes, I will find you and I will kill you. Note that. 0.0.1 ibo 3 b mo sì wọ́n bẹ́ẹ̀ lánàá T point T T T one. Hey.
CBEX, MMM come, una no learn. Now it is CBEX. They go and reform ni, re-strategize. They will still come next year. Nigeria ẹ gọgán. Thank God I'm from India. Shaolin Temple yo. Hey, rí mo jọ India dey play. I'm from India. I'm not a Nigerian, because Nigerian, una dey disgrace me. You don't want to work, but ẹ fẹ́ jẹun sogúndogójì. When you no work, they say you should bring money and it's going to times two in the next 20 days. And you too, you go and put your money there. Asao. Ah, no, asao now. They say they are helping you to trade. There is one robot. Come and see one of my friends telling me, ah, Chide, want to do this CBEX. It is robot that will help you to be trading, to the promo, to the bonus òfò tó fẹ́ jẹ eléri ibú. Ó fẹ́ jẹ́ kí n sanwó nù wẹ̀. To all of you that do CBEX, I'm not going to blame you though, because that guy that introduced me to CBEX, he nearly persuaded me, but you know me, as Ogba, but don't blame yourself, blame the person that introduced it to you. Everybody that do CBEX, tag that wèrè that introduced CBEX to you, gbé ṣépè. The person that introduced CBEX to you, tag him or her, gbé ṣépè. Obìnrin tó ń ṣe CBEX, ayé yín ti bàjẹ́. Obìnrin ṣe CBEX. CBEX. Wow.
Gbogbo ẹ̀yin hospital Nàìjíríà èyí tí ò bá ní irinṣẹ́ tó múnádóko, ẹ tètè lọ wá irinṣẹ́ kún irinṣẹ́ yín, torí ní àárọ̀ ọ̀la on the 15, ní àárọ̀ ọ̀la, ẹ gba àlejò. Àwọn ará CBEX ó kàn yín lára, á kàn yín lára láìpẹ́ yìí. Ẹ gba àlejò, ẹ ní ìdíkẹ́ treat wa, BP ti ń rise, ẹ̀jẹ̀ ti ń ru.
Guys, I said I should check my balance now. Zero balance. There's nothing there again. To think I just did this thing 2 weeks ago. Ìsọ Sógúndogójì MMM ìsọ fún yín. Ẹ pẹ̀lẹ́, má bínú, ẹ má bínú.
Mi ti ní ọlọ CBEX mi tẹ́lẹ̀ 500 point something ní ọlọ ọlọ yálẹ̀ lẹ́wọ̀ ayé mi.
Ọyọ ọjọ́ àjọ àgbà mi àlọ́. Òun mi ṣẹlẹ̀ báyìí ọlọ 0.01 ló gbé wá ní òun 500 point something dollar tẹ́lẹ̀ ààyè mi kí n máa ṣe ọlọ kí n máa ṣe bẹ̀rẹ̀ kí n àjò yìí ọlọ àjọ àbá màmá mítà sniper àjọ àbá mi.
See those ones, eh? What they lost, right? Those ones who are making videos, or yeah, those ones who are making videos, or even like sending voice notes and all of that, right? Their own money or investments, they were like, tashere, tashere, they're not like that much. The guy that phoned his own friend and was telling him of how if he put 500, he's going to get 700. If he put 700, he's going to get 1,000. He's going to this and that. A week later, he called his friend back. He sent another voice note to his friend and said, ah, man, those people, all trick, they tricked us. They tricked us into just coming to this. I mean, my own money in it is like $900. His money is $900. In Thiefnubu's economy, $900 is how much again? 1.5 million, I mean, maybe 1.5 or 1.4 million naira. That's how much his own money. He didn't say how much the money of his own friends that he added, right? At the end of the day, you realize that some people, those who are really crying, the real poor ones, when you check their money, you'll be like, ah, this is not that much. But because it is a scam, they have to collect all the money from everywhere and pull it together to make the chunk of it, right? So a lady who just came back from Libya, she went there to hustle in Libya. She came back from Libya. Her friend introduced her to it. She invested there $200. I don't know if you have seen the video, right? She was so teary that you would think she lost the $2 million. See those people who lost like 30,000, 40,000. They said somebody lost $180,000. Like you put $180,000 on that app. See those ones, eh? They are not making videos. Now people go video them later. There was a lady that we saw trying to jump from the second floor of a building. And they said she invested in MMM, you know. It is that crazy, right? And there are more. To be honest, there are more from where that came from. Police officers, so SARS, so name it, soldier, everybody all scammed together. Straight up. Here's another part of this, their ranks, right? One sec.
Àjọ.
Hello ẹ̀gbọ́n, hello ẹ̀gbọ́n, yé ẹ̀gbọ́n, wọ́n mọ̀ ní CBEX ti gbówó àwọn èèyàn lọ. Ah, CBEX mọ̀ ti gbówó mi lọ, mo mọ̀ ti gbé, mo ti jẹ gbèsè, mo mọ̀ ìyàwó fi ṣé mọ̀ ní. Ẹ ní rí wàhálà, ẹgbẹ́ lóòótọ́ ni, ẹ jọ̀ọ́ sẹ́ni bá ń dọ́gbọ́n rí yọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ ẹ reply mi.
Wo gbọ́dọ̀ wo jẹ́ n sunkún náà, mò ń bọ̀, jẹ́ n bá parí ẹkún máa dá olóhùn tí bá.
Ẹ̀gbọ́n, ó dà wọ́n sọ pé CBEX yẹn pé ó sì máa padà wá. Ẹ̀gbọ́n, ẹ gbọ́, torí mo ti wọnú rẹ̀, mo kàn refresh, owó mi wà ńbẹ̀ but mi ì rí yọ. Ẹ̀gbọ́n, ṣé ó sì máa padà wá sá?
Ọlọ́pọ̀ ìyá wèrè, ọlọ́pọ̀ yìí ẹ̀ burú tó ń sí eré àtìyẹ̀dá mo ti sunkún nìsín ọtún wà wọnú DM ara fẹ́ pa ọ́ ni ní bá ti $900 ni mo ní mo ní síbẹ̀.
Ẹ̀gbọ́n olóò, mo talẹ̀, mo wá kó 3.5 sí i. Mo yẹ kó sí last week Tuesday ni.
Bàbá ẹ̀ máa dé òní sọ àǹfààní. Ikú fẹ́ aláyé ayé lèmi o. Tó bá lọ ń sórí burúkú ń bẹ́ẹ̀, máa ní kó máa gbé ẹ̀mí bẹ̀yẹ o. Máa kó gé orí ẹ̀ dànù.
Àwọn òkú máa sùn, àwọn èèyàn máa kú gan-an òye síbẹ̀ tí wọ́n máa gbọ́dọ̀ lọ, àwọn èèyàn á kú tí ọjà máa dàrú. Àwọn tó ti ta, ẹlòmíì tó ti ta ṣọ́ọ̀bù wọn, ẹlòmíì ti ta ilé, ẹlòmíì ti ta mọ́tò nítorí ó fẹ́ ṣe CBEX tọ́lẹ̀ ti rẹ́ owó sí kinní yẹn gidi gan, kò máa gbọ́dọ̀ lọ.
Òkú àsùn o. Káwọn UCH tún máa wọ́n kó àlejò. Káwọn gbogbo àwọn hospital lè tẹ̀lé ọkùnrin iṣẹ́ wọlé o. Àwọn èèyàn wọ́n á rush àwọn èèyàn dìgbàdìgbà lọ́bẹ̀ gan gidi màá ní.
Ìgbésí ayé gbogbo àwọn tó invite mi sí kinní yìí, wọn ní ṣí oríire láyé. Àtẹ̀yìn tẹ̀ wá group náà, gbogbo yín náà ní ṣí oríire. Ẹ̀ ń gbá scam, ẹ̀ ní ṣe àǹfààní láyé ní gbogbo yín. Ẹ̀yin olórí burúkú olè yìí, àlùyọ ò ní jẹ́ ti yín o. Gbogbo yín ẹ máa máa jáàmù lọ́yọ̀ kọ̀ọ̀kan ni, ọyọ̀ kọ̀ọ̀kan ni ẹ máa máa jáàmù, ẹ máa máa jáàmù. Ẹni tí ká ọ̀kadà ò bá gbá ọ̀kadà máa gbẹ́ lómi, tẹ́lá máa gbẹ́ lómi, mẹ́ṣín máa gbẹ́ lómi nu yín. Ẹ̀yin olórí burúkú olè yìí, ẹ̀ ní ṣí oríire.
One man show. Na 00.1 I dey see for my CBEX account o. Na so e dey show for your own?
Which kind nonsense question you dey ask me so? Which one be say whether na so e dey show for my own? No be the same app we dey use? Before we put this money, I tell you say anything online, put money, take collect money. My head no dey carry am, my hand no dey. You give me full assurance. Now the money don burst, you dey ask me whether na so e dey show for my own? You go respect yourself o. Na small thing dey make me dey vex. I get anger issue. You know the amount wey I put for the app, help me arrange am down. If not, the world go hear our voice. No worry.
CBEX o, this is their office. This is their office. Àwọn èèyàn rèé, àwọn èèyàn rèé níwájú CBEX. Wọ́n ti fọ́ kínní ST team àbí? Ẹ máa wọ àwọn èèyàn lọ. Wọ́n ti fọ́ o. Wọ́n ti fọ́ ọ́fíìsì wọn o. Wọ́n ti fọ́ ọ́fíìsì wọn o. Wọ́n ti yọ gbogbo gíláàsì wọn. Wọ́n ti fọ́. CBEX is all gone. Wọ́n ti yọ AC, good. Wọ́n lè ti yọ AC o. Oh. Ẹ máa wọ àwọn èèyàn bóyá pọ̀ lọ. Ah.
Ọlọmọdé máa kó nǹkan wọn. Ẹ̀rọ ọlọmọdé máa kó nǹkan wọn sẹ́. Ẹ̀rọ máa kó nǹkan wọn ní wọ́n máa ṣe wèrè fún wọn. Ó dáná dé. AC ni wàá rí gbé.
Gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Síbẹ̀sì o, síbẹ̀sì o, màá nọ́ọ̀kì máa gbomi. Ó rẹ̀ mí síbẹ̀síbẹ̀ tó bá pa wá bù mọ́ mi lára, màá bù wá kí ọ. Síbẹ̀sì o, síbẹ̀sì o, oró ńlá lẹ̀ dá. Oró ńlá lẹ̀ dá. Síbẹ̀sì o, máa pa wá lẹ́kún láì síyànjú o. Síbẹ̀sì o, síbẹ̀sì o, ó dẹ̀ mí lọ́rọ̀. Síbẹ̀sì o, oró ńlá.
And that is the story of Solomon Grundy. The guy that said, oh, there was a guy among the voice note there, right? In one of their groups who said, whoever introduced him into this group, this is what will happen to them. This is what will happen, like cursing them, right? Then he got to a stage and it's, oh, damn, man, I've been trying not to laugh. Because even behind the scene, I've been like, wow, I've been rolling on the floor here, like literally, right? The guy was like, I'm a jam there. Eh?
Mọ́tò máa gbá ẹlòmíì nínú yín, trailer máa gbá ẹlòmíì nínú yín, ẹṣin máa gbá ẹlòmíì nínú yín. Ẹṣin máa gbá ẹlòmíì nínú yín. That is, you're going to get crushed by a car, by a truck, and by a horse. One by one. A bad scammer. He said he's a scammer himself. So he didn't say how much they took from me, but it was like, a bad scammer. I so surprised, like, ah, is that possible? They scam me. You know, maybe he scammed people. And they took it from him. In shock. In shock, right? Is it, you know, that they will be hit by, that you'll be jammed by a car, a truck. You know? Including the other victims too. He said, gbogbo ẹ tẹ́ wà nínú group yìí, all of you in this group, right? Mọ́tò máa gbá gbogbo yín, ẹ máa jam, mọ́tò máa jam yín, truck máa jam yín, ẹṣin máa jam yín. That is a horse. Àbá, sórí, if you know, if somebody call get jammed, like if you get crushed by a horse, like why would anybody even think that? Because they are all raging, they can't believe it, right? So many of them, they have so many plans. Majority of them, they are in this economy, in this Thiefnubu economy, sure you get. So many of them, they are like struggling people who believes that easy cash, easy money, out of kind of like a debt money, because Nigeria is a place, like I told you from the beginning, that it is an easy spot, right, for the Ponzi schemers. Okay, people travel from here. Nigerians will travel from the UK to go and stage a scheme, Ponzi scheme in Nigeria, 6 months. They will rent place, whether go to the north. They have different kind of schemes that people pull, right? So even those who are inside Nigeria, they're organizing all these kind of schemes. They work with the banks, and then they will do charity here and there, make it look like, you know, they are established. They are not like other people, but the same playbook. Bring your money, we're going to double it for you, enough that you can be out of debt. A lot of people are in debt in Nigeria, Baba. You know that thing they call LAPO, eh? That spoiled so many people's lives. And others may tell you that no, it's not all the people's lives. So, but I'm talking about those who have become so, so drowned in debt. So stuff like this makes them feel like it's going to be a way out. And of course, yeah, that's what people call their greed. You know, there is no amount of research you want to do about a Ponzi scheme, right? The moment they are promising you unrealistic return, right? Automatically, you must know that it is a scheme, it is a scam, it's Ponzi. They will use your own money to pay the other person. They will use another person's money to pay you. The moment the whole, what do you call it, the whole basket is filled up enough that there is no space anymore, they will break it, everything will scatter. They will declare bankruptcy. Some of them will run away, and billions, if not trillions, of your money will be gone. You know what I mean? And what really got a lot of them so mad, right, is because of the economy itself. You know, everybody will tell you that they are broke, they are suffering, they are struggling. Do you understand? So imagine somebody who has been telling you that they are poor, they are struggling, and then you see them crying. Like those of us who are in the diaspora. Do you know how many people you have to have pick up the school bill, I mean, school fees of their children, or even their own school fees, healthcare bills, this bill, house rent, this one, that one. Meanwhile, sometimes you ask yourself, what are they doing with their own money if you are paying for all of this? So that's what they do with their money. So that maybe, you know, someday you may just call one of them and he's now driving a 20 million naira car. And this is a guy who was begging you for a million naira maybe 2 months or 3 months ago. So to them, they found an easy way, easy cash, and they can easily show it off again and say, well, it has helped me this and that. Fortunately, we do have people who are in diaspora who also fell for this too. So don't think it's only people in Nigeria. There are those in the diaspora who also send money back to these guys to help them invest so that they can double it. A lot of people ṣáà ti lose owó débi pé this is now considered the biggest Ponzi scheme in the history of Nigeria. This one now actually beats MMM or any Rastafari, I mean Rastafari or whatever.
Right? This particular one, CBEX, right? Even in the midst of all of that, we already have people who are already telling the victims that they can come and recover their money in another Ponzi scheme called PCEX. CBEX, PCEX, PCEX. You better